Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jíjẹ́ àwọn iṣẹ́ Ọlọ́run. Àkọ́sórí wa láti inú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 29. Ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kan ti ẹnu yín jáde, ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́, kí ó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́ ọ. Éfésù orí 4 ẹsẹ̀ 29. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Sámúẹ́lì kejì orí 12, a ó kà á láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Olúwa sì rán Nátánì sí Dáfídì, òun sì tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, ọkùnrin méjì ń bẹ ní ìlú kan, ọ̀kan jẹ́ ọlọ́rọ̀, èkejì sì jẹ́ tálákà. Ọkùnrin ọlọ́rọ̀ náà sì ní àgùntàn àti màlúù ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ọkùnrin tálákà náà kò ní nǹkan bí kò ṣe àgùntàn kékeré kan, èyí tí ó ti rà tí ó sì ń tọ́, ó sì dàgbà ní ọwọ́ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀, a máa jẹ nínú oúnjẹ rẹ̀, a sì máa mu nínú ago rẹ̀, a sì máa dùbúlẹ̀ ní àyà rẹ̀, ó sì dàbí ọmọbìnrin kan fún un. Ẹsẹ̀ 4 tí a ó ti mú ẹnu dúró. Àlejò kan sì tọ̀ ọkùnrin ọlọ́rọ̀ náà wá, òun kò sì fẹ́ mú nínú àgùntàn rẹ̀ àti nínú màlúù rẹ̀ láti fi ṣe àlejò fún ẹni tí ó tọ̀ ọ́ wá. Ó sì mú àgùntàn ọkùnrin tálákà náà fi ṣe àlejò fún ọkùnrin tí ó tọ̀ ọ́ wá. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí o bá di kòríkòsùn pẹ̀lú Ọlọ́run, tí o sì bẹ̀rẹ̀ sí ní ṣe agbẹnusọ fún àwọn ẹlòmíràn, Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan fún ọ nípa wọn. Nígbà mìíràn, ó lè má sọ fún ọ ẹni tí ò ń gbàdúrà fún nípa àwọn nǹkan tí Ọlọ́run sọ fún ọ nípa wọn. Ó kàn lè fún ọ ní ìtọ́ni láti tọ́ wọn sọ́nà nínú ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí Ọlọ́run bá darí rẹ láti sọ àwọn nǹkan pẹ̀lú wọn, nígbà náà o ní láti lo ọgbọ́n, pàápàá nígbà tí àwọn iṣẹ́ náà bá jẹ́ òdì. O gbọ́dọ̀ lo ọgbọ́n láti inú ọ̀nà tí Nátánì lò láti jẹ́ iṣẹ́ Ọlọ́run fún Dáfídì. Bí a ṣe kà á nínú Bíbélì kíkà tòní. Tí Nátánì bá kàn sọ fún Dáfídì pé báyìí ni Olúwa wí, nítorí tí o gba aya ẹlòmíràn tí o sì pa ọkùnrin náà, ibi yóò ṣubú lù ọ́. Ó lè pàdánù orí rẹ̀ lọ́jọ́ náà. Ṣùgbọ́n látàrí ọ̀nà tí ó gbà gbé iṣẹ́ náà kalẹ̀, ó mú Dáfídì lọ lórí eékún rẹ̀ ní ìrònúpìwàdà. Èrèdí ìsọtẹ́lẹ̀ ni fún ìmúdàgbà, ìgbaniníyànjú àti ìtùnú. Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 3. Kì í ṣe láti dáni lẹ́bi tàbí láti fi hàn fún gbogbo ènìyàn pé o lè gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Tí ìsọtẹ́lẹ̀ rẹ kò bá gbéni ró, tí kò gbani níyànjú tàbí tu ẹni tí ò ń sọtẹ́lẹ̀ sí nínú, ó ṣeé ṣe kí o máa ṣiṣẹ́ jẹ́. Kódà nígbà tí Èlíṣà ń sọ̀rọ̀ tààrà Ní ṣíṣe ìdájọ́ lórí Áhábù nítorí Ọlọ́run sọ fún un ní pàtó ohun tí yóò sọ. Ìwé Àwọn Ọba Kìíní orí 21 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 29. Áhábù ronúpìwàdà nítorí èrèdí ìsọtẹ́lẹ̀ náà kì í ṣe láti dá a lẹ́bi, ṣùgbọ́n láti mú un wá sí ìrònúpìwàdà gẹ́gẹ́ bí Ọlọ́run kò ṣe inú dídùn sí ikú àwọn ìkà. Èsíkíẹ́lì orí 33 ẹsẹ̀ 11. Kíyèsí pé àwọn ìgbà kan yóò wà tó jẹ́ pé bí ó tilẹ̀ jẹ́ ò ń jẹ́ iṣẹ́ Ọlọ́run ní ọ̀nà tó tọ́, àwọn ènìyàn tí ó gba iṣẹ́ náà lè má ṣe ìfẹ́ Ọlọ́run síbẹ̀. O kò lè fi ipá mú àwọn ènìyàn láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ojúṣe rẹ pàtó ni láti jẹ́ iṣẹ́ Ọlọ́run. Ó wá kù sí ọwọ́ àwọn tí ó gba iṣẹ́ náà yálà láti gba wòlíì Ọlọ́run gbọ́ kí wọ́n sì ṣe rere tàbí bẹ́ẹ̀ kọ́. Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ 20. Nígbà mìíràn Ọlọ́run lè sé ọkàn àwọn tó ń gba iṣẹ́ náà le gẹ́gẹ́ bí ó ti ṣe pẹ̀lú Fáráò Ẹ́sọ́dù orí 9 ẹsẹ̀ 12. Torí ní ọjọ́ iwájú kí àwọn yòókù lè mú ọ̀rọ̀ rẹ̀ níbàdà. Olùfẹ́, Éfésù orí 4 ẹsẹ̀ 15 sọ fún wa kí a máa sọ òtítọ́ nínú ìfẹ́. Èyí túmọ̀ sí pé tí Ọlọ́run bá fẹ́ kí o jíṣẹ́ fún àwọn ẹlòmíràn, o gbọ́dọ̀ fàyè gba ìfẹ́ rẹ̀ láti tọ́ ohunkóhun tí ìwọ yóò sọ. Ó dára jùlọ láti béèrè lọ́wọ́ Ọlọ́run kí o sì fi ọgbọ́n àti ìfẹ́ kún ọkàn rẹ kí o tó sọ̀rọ̀ kí àwọn ọ̀rọ̀ rẹ má bàa ṣe ìjàmbá ju rere lọ. Kókó ọ̀rọ̀ inú ẹ̀kọ́ yìí. Ní ìgbà gbogbo, pàápàá nígbà tí o bá ń jẹ́ iṣẹ́ Ọlọ́run, jẹ́ kí àwọn ọ̀rọ̀ rẹ máa gbéniró kí ó sì fi oore ọ̀fẹ́ fúnni. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kọ́ríńtì kejì orí 5 títí dé orí 9 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.